Ọlọ́run ń sojú ṣáájú. Ọlọ́run òun kò ń wo ẹnìkan wípé ìwọ ń tiẹ̀, mo fẹ́ràn ẹ ju àwọn yòókù yìí lọ. Rárá, Ọlọ́run ò ń ṣe bẹ́ẹ̀. Ọlọ́run ò ń ṣe bẹ́ẹ̀. Ó ní Ọlọ́run ń sojú ṣáájú ènìyàn.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn lógo, a yìn lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa o. A dúpẹ́ nítorí wípé ẹ fi àánú gbà wá, ẹ sì pè wá ní ọmọ yín. A dúpẹ́ nítorí àǹfààní tí a ní láti lè jẹ́ olùkọ́ àti olùgbọ́ ọ̀rọ̀ yín. A dúpẹ́ nítorí ẹ̀mí yín tó máa ń tọ́ wa sọ́nà nínú ọ̀rọ̀ yín. A gbàdúrà pé bá a ṣe ń lọ báyìí, Olúwa ẹ la ọ̀rọ̀ yín yé wa o, ẹ ṣí wa ní ojú ọkàn. Olúwa ẹ ṣí wa ní òye. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kí ó yé wa yékéyéké kó sì ṣàǹfààní fún ayé wa. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Ní báyìí, à ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa tí a pè ní àlàyé ìwé Galatia lẹ́sẹẹsẹ. Ní báyìí a ti wà ní orí kejì ẹsẹ̀ ìkẹfà. Òní sì ni ẹ̀kọ́ 50 lábẹ́ àkòrí ẹ̀kọ́ yìí, ẹ̀kọ́ nọ́mbà 50 ní abẹ́ àkòrí ẹ̀kọ́ yìí. A ti bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀ ọdún yìí. Nǹkan kan tí wà tí a fẹ́ bára wa sọ lónìí, òun náà ni nípa wípé ọ̀pọ̀lọpọ̀ wà tó jẹ́ pé wọ́n máa ń rò wípé ìyàtọ̀ wà láàárín àwọn ọmọ Ísírẹ́lì àti gbogbo àgbáyé. Sẹ́yìn pé àwọn ọmọ Ísírẹ́lì náà bí wọ́n ṣe máa ń ríra wọn nìyẹn, ojú táwọn náà fi máa ń wora wọn nìyẹn wípé ìyàtọ̀ wà láàárín àwọn àti gbogbo àgbáyé, pé àwọn Ọlọ́run fẹ́ jù, àwọn nípa àwọn ní májẹ̀mú fi wá, àti májẹ̀mú láíláí ni o, àti májẹ̀mú titun o, wípé Ábúráhámù bàbá àwọn ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ náà ni wọ́n kúkú ṣe ṣe náà nígbà tí Jésù Kristi náà wà níbẹ̀, tó wà pẹ̀lú wọn náà nípa ti ara. Ọ̀pọ̀lọpọ̀ wọn jẹ́ pé ìgbéraga wọn nínú wípé wọ́n bá Ábúráhámù tán, wípé òun ni baba ńlá baba wọn. Ara nǹkan tó wà nínú ìgbéraga wọn nìyẹn. Nígbà tí Pọ́ọ̀lù náà dé, tó náà bẹ̀rẹ̀ sí wàásù ìhìnrere, ara nǹkan tí wọ́n máa ń sọ náà nìyẹn wípé àwọn Ísírẹ́lì làwọn. A sì rí pé títí di ayé òde òní gan-an nígbà míì, àwọn kan wà tán, mo ti gbọ́ àwọn kan wà tó yẹ pé wọ́n á sọ fún mi wípé àwọn Júù, àwọn Júù yẹn tí wọ́n yàtọ̀, wípé ẹ̀rí bí òwe wọn ṣe máa ń gbó pẹ́lí ni ọ̀pọ̀lọpọ̀ àwọn bílọ́níà tó wà káàkiri lágbàáyé yìí, wípé Júù ní gbogbo wọn. Wọ́n máa ń rò wípé bóyá nǹkan kan wà tó ní í ṣe pẹ̀lú àwọn Júù tó yàtọ̀ sí ti gbogbo àgbáyé. Ẹ ra àwọn èèyàn wa gan, ọ̀pọ̀lọpọ̀ náà wọ́n á, ẹlòmíì gan á tún yáwó gan láti lọ sí Ísírẹ́lì ni, wípé àwọn ń lọ wo nǹkan kan báyìí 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 ní Ísírẹ́lì, wípé ibi báyìí báyìí. Ẹlòmíì wà tó pé wọ́n á kọ prayer point, wọ́n á fún àwọn ìránṣẹ́ Ọlọ́run kan, wọ́n á ní pé kí wọ́n bá wọn mú lọ sí Ísírẹ́lì láti lọ gbàdúrà. Wọ́n á dúró níwájú òkúta kan, wọ́n á ní òkúta yìí, òkúta tẹ̀ ń wò yìí ó, orí ẹ̀ ní Jésù ti gbàdúrà. Wọ́n á bẹ̀rẹ̀ sí gbàdúrà ńbẹ̀. Ẹlòmíì á sọ pé odò Jọ́dánì yẹn tí wọ́n ti ṣe ìrìbọmi fún Jésù, wọ́n á lọ sínú ẹ̀ láti lọ gbàdúrà. Gbogbo àwọn nǹkan yẹn ìbọ̀rìṣà ni wọ́n. Nítorí pé Jésù Kristi sọ, ó ní pé ẹ̀mí ni Ọlọ́run. Ó ní àwọn tó ń sìn kò ṣàì lè má sìn ní ẹ̀mí àti ní òtítọ́. Nítorí náà, báwo lèèyàn ṣe ń sin Ọlọ́run nínú ẹ̀mí? Bóyá kẹ́ ẹ wá aṣọ tí Jésù wọ̀, kẹ́ ẹ wọ̀ sọ́rùn, ìyẹn ò ṣe nǹkan kan. Kan sọ wípé ṣe rí Joseph Arimathea yẹn, wípé ilé rẹ̀ ní gẹ̀rẹ́gẹ̀rẹ́ ní ibẹ̀ yẹn, ibẹ̀ ní ilé ẹ̀ wà, ẹ lọ wọnú ilé ẹ̀, ẹni tí ó tọrọ òkú Jésù nìyẹn o. Tẹ́yìn náà wà débẹ̀ kẹ́, ó ga o, Joseph Arimathea, ilé rẹ̀ lílé yìí o. Àwọn nǹkan yẹn lóòótọ́ lóòótọ́, ẹni tó bá fẹ́ràn kó máa wo nǹkan tí àwọn olóyìnbó ń pè ní tourism, ẹni tó bá fẹ́ràn tourism ó lè ṣe nǹkan yẹn, kò sí ẹ̀ṣẹ̀ ńbẹ̀. Ṣùgbọ́n kò ṣe nǹkan, kò ní nǹkan kan ṣe pẹ̀lú ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run rárá àti rárá. Pé èèyàn lọ Ísírẹ́lì, pé ò lọ Ísírẹ́lì. Nítorí náà, pé àwọn bá ṣe ń pe Ísírẹ́lì ní ilẹ̀ mímọ́ yẹn, ilẹ̀ mímọ́ gangan, níbo ni ilẹ̀ mímọ́? Kí ni nǹkan tó ń sọ nǹkan di mímọ́? Ẹ má gbàgbé wípé nígbà tí mo bẹ̀rẹ̀ ẹ̀kọ́ nípa iṣẹ́ ẹ̀mí mímọ́, mo sọ̀rọ̀ nípa nǹkan tí mímọ́ tó túmọ̀ sí. Kí ni nǹkan tí mímọ́ túmọ̀ sí? Nǹkan tá a yà sọ́tọ̀ tí ìwà láàyè Ọlọ́run wà níbẹ̀. Nǹkan tó ń pè ní mímọ́ nìyẹn o. Ìdí ẹ̀ nìyẹn nígbà tí Ọlọ́run bá Mósè sọ̀rọ̀ pé ilẹ̀ tó wà pé ilẹ̀ mímọ́ ni, kì í ṣe ilẹ̀ yẹn gangan ló ṣe pàtàkì o.
Torí pé ìwàláàyè Ọlọ́run wà lórí ilẹ̀ yẹn ló fi jẹ́ ilẹ̀ mímọ́. Nítorí náà, kí ló ń sọ nǹkan di mímọ́? Ìwàláàyè Ọlọ́run ló ń sọ nǹkan di mímọ́. Nítorí náà, wípé ilẹ̀ Ísírẹ́lì jẹ́ ilẹ̀ mímọ́ yẹn ò sí. Kí ni ó fà á tí mo fi sọ gbogbo nǹkan báyìí? Torí irú ẹ̀kọ́ tá à ń ṣe lónìí ló jẹ́ kí n máa sọ irú nǹkan tá à ń sọ yìí. Nítorí náà, ẹ jẹ́ á ka ìwé Galatia. Ìwé Galatia orí 2 ẹsẹ̀ 6. Ó ní ṣùgbọ́n ní ti àwọn tí ó dàbí ẹni ńlá, ohunkóhun tí ó wù kí wọ́n já sí kò jẹ́ nǹkan kan fún mi. Ọlọ́run kò ṣe ojúsàájú ẹnikẹ́ni. Àní àwọn tí ó dàbí ẹni ńlá kò kọ́ mi ní nǹkan kan. Nítorí náà, ní báyìí, a sọ wípé ẹ jẹ́ n ka àwọn nǹkan kan tá a sọ nínú ẹ̀kọ́ wa ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. A sọ wípé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni a máa ń rí àwọn onígbàgbọ́ tí wọ́n máa ń sọ̀rọ̀ bí ìgbà wípé àwọn ọmọ Ísírẹ́lì yàtọ̀ sí àwa yòókù, nípa wípé bóyá Ọlọ́run fẹ́ wọn ju àwa yòókù lọ. Ẹ rí i pé nǹkan tí ó tó mú wa tá a fi sọ eléyìí ò ní pé nínú ẹsẹ̀ yẹn, Bíbélì sọ pé ó ní pé Ọlọ́run kò sí ojúsàájú ẹnikẹ́ni. Tó bá yẹ kí àwọn ọmọ Ísírẹ́lì wọ́n yàtọ̀ sí àwa yòókù, a jẹ́ pé Ọlọ́run sojú ṣáájú nìyẹn. Ṣùgbọ́n Ọlọ́run ò sojú ṣáájú ẹnikẹ́ni. Báwo la ṣe mọ̀? Nínú ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 16 tí gbogbo wa mọ̀, ó sọ pé Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́, kò sí ìfẹ́ tó ga jù yẹn lọ. Aráyé ló sì sọ pé Ọlọ́run fẹ́. Nítorí náà kò ń ṣe wípé bóyá Ọlọ́run fẹ́ àwọn Ísírẹ́lì ju àwọn yòókù lọ. Ṣùgbọ́n nǹkan kan wà nínú Bíbélì tá à ń pè ní yíyàn, nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n á pè ní election. Ẹ̀kọ́ mìíràn nìyẹn, a ó sì sọ nípa ìjọ tá a bá débi ẹ̀kọ́ yẹn tó fi dàbí ìpẹ́ sẹ́rí election yẹn, yíyàn tí wọ́n máa, tí Ọlọ́run yàn, yíyàn tí Ọlọ́run máa ń yan ènìyàn yẹn ló fi jẹ́ kó dàbí ìgbà wípé àwọn ọmọ Ísírẹ́lì yàtọ̀ sí àwọn yòókù. Rárá, wọn yàtọ̀ sí àwọn yòókù. Nǹkan kan náà nítorí ìdí ẹ̀ ní pé Ọlọ́run ló dá gbogbo èèyàn. Ọlọ́run lẹ́lẹ́dàá gbogbo èèyàn. Àwọn nǹkan náà, Bíbélì gan sọ fún wa, ó ní pé èmi ni Ọlọ́run gbogbo ẹran ara. Ìyẹn ni wípé kò sí ẹlẹ́yàmẹ̀yà nínú Ọlọ́run. Kò sí pé Ọlọ́run ó fẹ́ ẹ̀yà kan ju ẹ̀yà mìíràn lọ. Kò sí nǹkan tó jẹ́ bẹ́ẹ̀. Kò sí nǹkan tó jẹ́ bẹ́ẹ̀. Nítorí pé kò sí ojúsàájú lọ́dọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ tó ń ka gbólóhùn mìíràn láti inú ẹ̀kọ́ yìí. A sọ wípé ìfẹ́ tí à ń sọ nínú ẹsẹ̀ Bíbélì yìí kì í ṣe ìfẹ́ tí Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ fẹ́ aráyé, bí kò ṣe èyí tí ó ti wà láti bẹ̀rẹ̀. Kò sí ohunkóhun tó fi ìyàtọ̀ sí àárín àwa àti àwọn ọmọ Ísírẹ́lì. Ẹ jẹ́ á ka ìwé Róòmù orí 2, Róòmù orí 2 ẹsẹ̀ 11. Ká tó ka ìwé yẹn, ká tó ka ìwé Róòmù orí 2 ẹsẹ̀ 11 yẹn, ó dáa kí n ṣàlàyé díẹ̀ nípa nǹkan tí Paul sọ débẹ̀. Sẹ́yìn nínú ìwé Róòmù, nǹkan tí Paul ń kọ́ nínú ìwé Róòmù ni wípé ó ń kọ́ nípa òdodo tàbí ìdáláre nípa ìgbàgbọ́. Nǹkan tó jẹ́ àkòrí ẹ̀kọ́ lẹ́tà rẹ̀ sí àwọn ará Róòmù nìyẹn. Ṣùgbọ́n láti lè sọ̀rọ̀ nípa òdodo nípa ìgbàgbọ́ yìí, ó kọ́kọ́ gbọ́dọ̀ jẹ́ kí ẹnì kọ̀ọ̀kan mọ̀ wípé ẹlẹ́ṣẹ̀ làwọn jẹ́. A rí i pé táwọn èèyàn bá ń wàásù ìhìnrere Kristi, ara nǹkan tí wọ́n máa sọ fáwọn èèyàn ni pé wọ́n ní pé tó bá fẹ́ gba Jésù, kọ́kọ́ mọ ara rẹ gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀. Nítorí náà, nǹkan tí Pọ́ọ̀lù ń ṣe bẹ́ẹ̀ ni pé ó ń ràn wọ́n lọ́wọ́ láti kọ́kọ́ rí ara wọn gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀, kí wọ́n ó lè mọ ìdí ẹ̀ táwọn fi nílò ìgbàlà tó wà nínú Kristi. Nítorí náà, ó mọ̀ wípé àwọn tó wà níbẹ̀ yẹn, irú èèyàn méjì ló wà níbẹ̀. Àwọn kan wà níbẹ̀ tó yẹ pé ìpìlẹ̀ wọn látinú aláìkọlà ni wọ́n ti wá, ìyẹn ni pé àwọn tí ò ń ṣe Júù. Àwọn kan wà tó jẹ́ pé láti Ísírẹ́lì ni wọ́n ti wá, lọ́dọ̀ ọ̀dọ̀ àwọn Júù ni wọ́n ti wá. Irú àwọn èèyàn méjì tó wà lágbàáyé nígbà yẹn nìyẹn, tó sì wà nínú ìjọ Róòmù yìí nígbà yẹn nìyẹn. Ní orí kìíní ìwé Róòmù, ó ti kọ́kọ́ jẹ́ kí wọ́n ó mọ̀ wípé lóòótọ́ lóòótọ́ àwọn tó jẹ́ pé aláìkọlà ni wọ́n, tí wọn ò ní òfin Mósè, tí wọn ò sí lábẹ́ òfin Mósè rárá, wípé wọ́n lè sọ wípé ẹ̀sìn báwa ò ní òfin, nítorí náà kò sí ẹ̀ṣẹ̀. Ó jẹ́ kí wọ́n mọ̀ wípé lóòótọ́ lóòótọ́ wọn ò ní òfin o, ṣùgbọ́n wọ́n sì wà lábẹ́ ẹ̀ṣẹ̀, nítorí pé oríṣiríṣi àwọn nǹkan tí Ọlọ́run fẹ́ ká mọ̀ nípa òun ló ti fi hàn wọ́n, wọn ò sì tẹ̀lé. Nígbà tí ó dé orí kejì, ó wá bẹ̀rẹ̀ sí sọ nípa àwọn Ísírẹ́lì, àwọn tó jẹ́ wípé wọ́n jẹ́ ìkọlà. Nǹkan tí àwọn yẹn máa ń sásá bẹ́ẹ̀ òun ni wípé ẹ ṣe bí ìkọlà làwọn. Ìkọlà yẹn sì lélẹ̀, òun ni àmì wípé wọ́n yàtọ̀ sí àwọn yòókù. Nítorí náà wọ́n máa ń rí ara wọn gẹ́gẹ́ bí kíni, gẹ́gẹ́ bí ènìyàn ọ̀tọ̀, gẹ́gẹ́ bí ẹni tó yàtọ̀ sí àwọn yòókù lágbàáyé, tó yẹ pé àwọn Ọlọ́run yọ́nú sí jù. Nítorí náà, nígbà tí Paul ó dé orí kejì, Èròǹgbà rẹ̀ gẹ́gẹ́ bó ṣe sọ ní orí kìíní, tó jẹ́ pé èròǹgbà rẹ̀ lórí kìíní ó ní pé láti lè jẹ́ kí àwọn aláìkọlà mọ̀ pé àwọn wà lábẹ́ ẹ̀ṣẹ̀. Ní orí kejì, èròǹgbà rẹ̀ ní láti lè jẹ́ kí àwọn ìkọlà kí wọ́n ó mọ̀ wípé lóòótọ́ lóòótọ́ a kọ wọ́n nílà o, lóòótọ́ lóòótọ́ ó dàgbà pé wọ́n wà lábẹ́ májẹ̀mú Ọlọ́run o, ṣùgbọ́n ẹlẹ́ṣẹ̀ náà sì ni wọ́n, àti wípé wọn ò ní àwáwí. Nítorí náà, nígbà tí ó dé orí kẹta ló fi wá sọ pé ní ìsìn tó ti wá yé yín, tó ti yé ẹ̀yin ìkọlà, tó ti yé ẹ̀yin aláìkọlà, wípé gbogbo yín pátápátá ẹlẹ́ṣẹ̀ ń gbogbo yín, a jẹ́ wípé gbogbo wa ni a sáà ti ṣẹ̀ tí a sì ti kùnà ògo Ọlọ́run. Ìyẹn ni ìwé Róòmù orí kẹta ẹsẹ̀ 23 tí ọ̀pọ̀lọpọ̀ wa wà. Nǹkan tó àlàyé tó yọrí sí ẹsẹ̀ yẹn nìyẹn, tó fà á tí ẹsẹ̀ yẹn fi wà níbẹ̀ nìyẹn, tó sọ pé gbogbo wa ni a sáà ti ṣẹ̀. Gbogbo wa tó ń sọ yẹn, ó ń sọ nípa ìkọlà àti aláìkọlà. Gbogbo wa pátápátá ni a ti ṣẹ̀ tí a sì ti kùnà ògo Ọlọ́run. Nítorí náà, nígbà tó ń sọ̀rọ̀ lọ́wọ́ lórí kejì, àwọn wo ló ń sọ? Ó ń sọ nípa àwọn ìkọlà, àwọn ọmọ Ísírẹ́lì tí wọ́n máa ń rò pé àwọn yàtọ̀. Ó wá ń sọ fún wọn, ẹ jẹ́ ká wá ka orí kejì yẹn, ẹsẹ̀ 11 yẹn báyìí. Ó ní nítorí ojúsàájú ènìyàn kò sí lọ́dọ̀ Ọlọ́run. Nítorí náà, kí ni ìdí ẹ̀ tó fi ń sọ pé ojúsàájú ènìyàn kò sí lọ́dọ̀ Ọlọ́run? Ó ń sọ fún wọn wípé ẹ yàtọ̀, kò sí ìyàtọ̀. Nǹkan tó lè jẹ́ kẹ́ tó yẹ ẹ rò pé yàtọ̀, ṣùgbọ́n nǹkan tó lè jẹ́ kó jẹ́ òótọ́ òun ní wípé tó bá yẹ pé ojúsàájú wà lọ́dọ̀ Ọlọ́run. Ó ní ṣùgbọ́n kò sí ojúsàájú lọ́dọ̀ Ọlọ́run. Kò ní sì ṣe Pọ́ọ̀lù nìkan ló sọ bẹ́ẹ̀. Nígbà tí Pétérù náà ń wàásù ní Kesaria ní ọ̀dọ̀ àwọn Kọ̀nílíù, ṣé àwọn kò sọ bẹ́ẹ̀? Ẹ já wo Ìṣe àwọn Àpọ́sítélì orí 10 ẹsẹ̀ 33. Ó ní pé Pétérù sì ya ẹnu rẹ̀, ìyẹn ní ẹsẹ̀ 34. Ó ní ó sì wí pé nítòótọ́ mo wòye pé Ọlọ́run kì í ṣe ojúsàájú ènìyàn. A ó rí i pé ẹni tí ó sọ ní pé Ọlọ́run ń ṣojúsàájú ènìyàn tó jẹ́ Pétérù yìí, kí ló náà ń ṣe lọ́wọ́? Ó ń wàásù fún àwọn aláìkọlà. Nítorí náà ó ń sọ wípé Ọlọ́run ń ṣojúsàájú, Ọlọ́run òun kò ń wo ẹnìkan wípé ìwọ ń tiẹ̀, mo fẹ́ràn ẹ ju àwọn yòókù yìí lọ. Rárá, Ọlọ́run ò ń ṣe bẹ́ẹ̀. Ọlọ́run ò ń ṣe bẹ́ẹ̀. Ó ní Ọlọ́run ń ṣojúsàájú ènìyàn. Nítorí náà, kí wàá ní nǹkan tó yàtọ̀ nípa àwọn Júù? Ẹ já wò, kí ni nǹkan tó yàtọ̀ nípa wọn? Ohun tó yàtọ̀ nípa àwọn ọmọ Ísírẹ́lì ni pé láti ọ̀dọ̀ wọn ni Kristi ti wá, àti wípé àwọn bàbá wọn ni Ọlọ́run ṣe ìlérí ìgbàlà fún gbogbo aráyé fún. Ṣé mọ̀ wípé àwọn kan sọ pé kí wàá lóye tó pé ọ̀dọ̀ wọn ni Kristi gbà wá? Ṣé bíbì kan náà sá ni Kristi ó gbà wá? Tó bá pọ̀dọ̀ àwa aláwọ̀ dúdú náà ló gbà wá, báwọn èèyàn ó sì béèrè náà nìyẹn pé kí ló dé pé ọ̀dọ̀ aláwọ̀ dúdú ló gbà wá? Tó bá pọ̀dọ̀ àwọn aláwọ̀ funfun ni, báwọn aláwọ̀ pupa náà ó sì béèrè pé kí ló dé pé ọ̀dọ̀ àwọn aláwọ̀ pupa, aláwọ̀ funfun ló gbà wá? Nítorí náà ibì kan náà ni ó sá gbà wá. Nítorí náà ìyẹn ò ń ṣe ìbéèrè tó fọgbọ́n yọ. Nítorí náà àwọn ọmọ àwọn bàbá wọn ni a ṣe ìlérí náà fún. Ìyẹn ni Abrahamu, ìlérí tọ́lọ́run ṣe fún Abrahamu pé nínú rẹ̀ ni a ó ti bùkún fún gbogbo orílẹ̀-èdè ayé. Tó bá sì fẹ́ máa yà wá lẹ́nu pé Abrahamu yẹn ṣe bí bàbá wọn náà ni bàbá ńlá bàbá wọn ni, a jẹ́ pé ìlérí yẹn àwọn ló wà fún. Rárá. Ẹ mọ̀ wípé Ọlọ́run sọ fún Abrahamu, ó ní pé nínú rẹ̀ ni a ó ti bùkún fún ta ni o, orílẹ̀-èdè ayé, gbogbo ènìyàn pátápátá. Nítorí náà nǹkan tí ó gba inú Abrahamu jáde yóò ní í ṣe pẹ̀lú gbogbo ènìyàn pátápátá lórílẹ̀-èdè ayé. Nǹkan tí Ọlọ́run sọ fún Abrahamu nìyẹn. A ó sì rí wípé irú ìbéèrè yìí, tá a bá béèrè wípé kí ló tó jẹ́ Abrahamu tó jẹ́ bàbá wọn ni, irú ìbéèrè yẹn ìbéèrè tó fọgbọ́n yọ ni. Ìdí ẹ̀ ò ní wípé nínú ìgbà nígbà tí Paul náà tó kọ̀wé sí àwọn ará Róòmù, àwọn ènìyàn náà wà tí wọ́n ń béèrè irú ìbéèrè yẹn. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé ó fi ṣe gbogbo àlàyé tó ṣe. Nígbà tí ó fi dé ìwé Róòmù orí 4, kí ni nǹkan tó ṣe? Ó ní wípé ó jẹ́ kí àwọn ènìyàn ó mọ̀ wípé nígbà tọ́lọ́run ṣèlérí yẹn fún Ábúráhámù, kò tí ì pàṣẹ ìkọlà fún un nígbà yẹn, nítorí pé inú ìwé Genesis orí 17, orí 17 lọ́lọ́run ti pàṣẹ ìkọlà fún Ábúráhámù. Orí 12 lọ́lọ́run ti ṣèlérí fún un. Nítorí náà kó tó dìgbà tí a sọ fún un nípa ìkọlà ńlá ti ṣèlérí fún un. Nítorí náà ìlérí yẹn ta la ṣe fún aláìkọlà ni, nítorí pé nígbà yẹn Ábúráhámù sì jẹ́ aláìkọlà. Ara kí n ṣe rí nǹkan tí mo sọ yìí kò ń ṣe nǹkan tí mo ṣàgbékalẹ̀ fúnra mi, nítorí pé ààyè ò gbà mí láti ka gbogbo ẹsẹ̀. Tí n bá ní pé kí n máa tọ́ka sí ẹsẹ̀ Bíbélì, a ó ka gbogbo ìwé Róòmù láti orí kìíní dé orí kẹrin ńlá ó kà láti rí nǹkan tí mo ń sọ. Ló torí ẹ̀ ló jẹ́ kí n máa yàn sọ fún wa báyìí. Nítorí náà, ara àwọn àríyànjiyàn tí Pọ́ọ̀lù gbé kalẹ̀ láti lè fi dá àwọn ènìyàn lójú wípé ìgbàlà tá à ń sọ yìí tó ti pasẹ̀ wọn wá yìí o, nípa Jésù o, ó wà fún gbogbo aráyé pátápátá nìyẹn. Ó sọ wípé ìgbà wo, ẹ jẹ́ á wo ìwé Róòmù yẹn, Róòmù orí kẹrin, Róòmù orí kẹrin, ẹ jẹ́ á ka ẹsẹ̀ 13. Ó ní pé nítorí ìlérí fún Ábúráhámù tàbí fún irú ọmọ rẹ̀ pé òun ó ṣe àrólé ayé. Ṣé rí àrólé ayé tó sọ yẹn, heir of the world nínú Bíbélì èdè Gẹ̀ẹ́sì, òun náà ni nǹkan tí Ọlọ́run sọ fún yín pé ní pé nínú rẹ̀ láti bùkún gbogbo orílẹ̀-èdè ayé. Nǹkan tó sọ náà nìyẹn, torí ó ń tọ́ka sí ìwé Genesis orí 17 ẹsẹ̀ 4 sí ẹsẹ̀ 6 ló ń tọ́ka sí. Ó ní pé nítorí ìlérí fún Ábúráhámù tàbí fún irú ọmọ rẹ̀ pé òun ni yóò ṣe àrólé ayé, kì í ṣe nípa òfin bí kò ṣe nípa òdodo ìgbàgbọ́. Ó ní kò ní í ṣe pẹ̀lú òfin, torí pé nǹkan tó fún àwọn ọmọ Ísírẹ́lì ní agbára àti ìgboyà tí wọ́n máa ń ní àtorí kunkun tí wọ́n ní, ó ní òfin, ó ní òfin. Ó wá sọ pé ìlérí tá à ń sọ yìí kò ní í ṣe pẹ̀lú òfin. Báwo ló ṣe mọ̀? Tẹ́ bá ka ẹsẹ̀ tó tẹ̀lé, ó ní nítorí bí àwọn tí ń ṣe ti òfin bá ṣe àrólé ayé, ìgbàgbọ́ di asán, ìlérí sì di aláìlágbára. Ṣùgbọ́n kó tó débẹ̀ yẹn, a kà láti ẹsẹ̀ 9 dé ẹsẹ̀ 12. Sẹ́yìn kí mo sọ fún yín pé mi ò fẹ́ kà tẹ́lẹ̀ torí pé ẹsẹ̀ tí Bíbélì tá a máa kà ó lè pọ̀ díẹ̀, ṣùgbọ́n ẹ jẹ́ á kà torí pé ẹ̀kọ́ Bíbélì là ń ṣe. Nítorí náà a gbọ́dọ̀ fà sẹ́yìn láti kà àwọn ẹsẹ̀ Bíbélì. Ẹ jẹ́ á kà láti ẹsẹ̀ 9. Ó ní pé ìbùkún yìí á jẹ́ ti àwọn akọlà nìkan tàbí ti àwọn aláìkọlà pẹ̀lú, nítorí tí a wí pé a ka ìgbàgbọ́ fún Ábúráhámù sí òdodo. Ó ní pé ìbùkún, kí ni èwo ni ìbùkún? Ìbùkún ni ìdáláre tó wà nínú Kristi. Ó ní ìbùkún tí Paul ń tọ́ka sí, ó ní ìbùkún yẹn. Nítorí náà ìbùkún yẹn kò ń ṣe pé wàá ra lé, wàá ra mọ́tò, wàá ra lẹ̀, wàá kọ́lé, kò ń ṣe ìbùkún tó ń sọ nìyẹn. Ìbùkún yẹn ó ní ìdáláre tó wà nínú Kristi, ìdáláre nípa ìgbàgbọ́ ló ń sọ. Ó ní pé a ka ìgbàgbọ́ fún Ábúráhámù sí òdodo. Ẹsẹ̀ 10, ó ní pé báwo ni a ṣe kà á sí? Ìgbé ìyẹn ni pé báwo la ṣe kà á sí fún Ábúráhámù? Báwo ni Ábúráhámù ṣe di olódodo níwájú Ọlọ́run? Báwo ni? Ó ní nígbà tí ó wà ní ìkọlà tàbí àìkọlà. Ṣé ìgbà wo ni Ábúráhámù di olódodo níwájú Ọlọ́run? Ìgbà wo Ọlọ́run kà á gẹ́gẹ́ bí olódodo? Ó ní kì í ṣe ní ìkọlà ṣùgbọ́n ní àìkọlà. Ìyẹn ní ẹsẹ̀ 10. Ó ní ó sì gba àmì ìkọlà, èdìdí òdodo nípa ìgbàgbọ́ tí ó ní nígbà tí ó wà ní àìkọlà, kí ó lè ṣe bàbá gbogbo àwọn tí ó gbàgbọ́, bí a kò tilẹ̀ kọ wọ́n ní ilà, kí a lè ka òdodo sí wọn pẹ̀lú. Àríyànjiyàn ńlá ni Paul gbé kalẹ̀ yìí. Ló sọ wípé Ábúráhámù ó di ẹni òdodo, ó di ẹni ìdáláre níwájú Ọlọ́run nípa ìgbàgbọ́ nígbà tó jẹ́ aláìkọlà. Ọlọ́run wá fún un ní èdìdí yẹn ní àmì wípé òun ó ti di olódodo nípa pípàṣẹ ìkọlà fún, kó lè jẹ́ bàbá ìgbàgbọ́ fún àti ìkọlà àti aláìkọlà. Nítorí náà ìbùkún Ábúráhámù èyí tó yẹ pé nípasẹ̀ tó yẹ pé Jésù Kristi ó ní ìmúṣẹ ìbùkún Ábúráhámù, ìyẹn ni ìlérí tí Ọlọ́run ṣe fún Ábúráhámù, Jésù Kristi ní ìmúṣẹ rẹ̀. Ìbùkún yẹn, ìlérí ìmúṣẹ ìbùkún yẹn ó ní í ṣe pẹ̀lú gbogbo aráyé àti ìkọlà àti aláìkọlà. Nítorí pé táwa pé ìkọlà àti aláìkọlà, ọ̀nà tí a fi ń sọ nípa gbogbo àgbáyé nìyẹn. Nítorí pé nígbà tí wọ́n kọ Bíbélì, ojú ọ̀nà méjì tí wọ́n fi máa ń wo àwọn èèyàn nìyẹn. Lẹ́ni a lè máa sọ nípa oríṣiríṣi àwọn orílẹ̀-èdè, a lè máa sọ nípa oríṣiríṣi àwọn aláwọ̀, aláwọ̀ funfun, aláwọ̀ dúdú, orílẹ̀-èdè India, orílẹ̀-èdè Pakistan, orílẹ̀-èdè, a lè máa sọ oríṣiríṣi báyẹn. Ṣùgbọ́n nígbà yẹn wọn kì í sọ báyẹn. Báwo ni wọ́n ṣe máa ń ṣe? Ọ̀nà méjì ni wọ́n máa ń pínyàn sí, ìkọlà ni ọ́ tàbí aláìkọlà. Nítorí náà tó máa pé ìkọlà àti aláìkọlà, à ń sọ nípa gbogbo àgbáyé pátápátá. Nítorí náà ó ń sọ wípé ìgbàlà tó wà nínú Kristi, èyí tó jẹ́ ìmúṣẹ ìlérí tọ́lọ́run ṣe fún Ábúráhámù, ó ní í ṣe pẹ̀lú gbogbo wa pátápátá, gbogbo èèyàn pátápátá. Nǹkan tó ń sọ nìyẹn. Àmọ́ pé ọ̀pọ̀lọpọ̀ àkókò láti lò láti ṣàlàyé yẹn, ṣùgbọ́n tó bá dọ̀la a ó tún tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí. Jésù Kristi ní Olúwa. Àmín.
Bíbélì.
Wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.